Káàbọ̀ sórí gbàgede GCK ojoojúmọ́ tòní, níbi tí Ọlọ́run ti fún wa ní àǹfààní míì lákọ̀tún láti tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run, èyí tí a ó ti ẹnu olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì láti ṣe àjọpín pẹ̀lú wa. Ó dá mi lójú nítorí pé àwọn tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yìí látòrí GCK àtẹ̀yìnwá, wọ́n ní ẹ̀rí. Bí àwa náà ti ní àǹfààní àti gbọ́ ti ọ̀tẹ̀ yìí, ó dá mi lójú wípé àwa náà ò ní ẹ̀rí. Ẹ jẹ́ kí n pe ìránṣẹ́ Ọlọ́run wọlé bí wọ́n ti máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ṣé.
Daniel orí 3, Nebukadnessari ọba ó fi ẹ̀dá rẹ̀ gangan hàn. Ó ní láti ó ti sọ pé kò sí Ọlọ́run kan ní tó dà báyìí tí ó fi ohun ìkọ̀kọ̀, ohun tí mo ti gbàgbé. Ó ti sọ bẹ́ẹ̀ ní orí 2 Dáníẹ́lì. Ó wá gẹ́gẹ́ bí n tó ṣe, ó sin Ọlọ́run Dáníẹ́lì, ó tiẹ̀ sin Dáníẹ́lì, ó tẹríba, ó dàbẹ́ ni pé ó ti ṣe tó tọ́ fún nípa Ọlọ́run Dáníẹ́lì. Ṣùgbọ́n báyìí ó wá fi wà wá lérò wípé nísinsìnyí ó ti ní ìyípadà ọkàn. Rárá, kò ní ìyípadà ọkàn. Nígbà tá a máa dé orí 3 Dáníẹ́lì ló fi hàn pé Nebukadnessari kò dín ìyípadà ọkàn. Ó wá gbé òrìṣà dìde ní orí 3, ó wá gbé kalẹ̀ ní ibi tí wọ́n ń pè ní ibi gbọ̀ngàn wọn. Wọ́n wá pe gbogbo àwọn èèyàn jọ, àwọn agbaninímọ̀ràn, àwọn adarí olúkúlùkù, àwọn ìjòyè, àwọn ọlọ́lá ní gbogbo ìgbèríko ìjọba rẹ̀. Ó wá sọ pé nígbà tí ẹ bá gbọ́ ohùn ìpè, ohùn orin dùrù àwọn abọ̀rìṣà wọn, wípé kí gbogbo wọn kó wá, kí wọ́n tẹríba, kí wọ́n wá sin òrìṣà òun, kí wọ́n wá sin ère wúrà tí ó ti gbé kalẹ̀. Ère yìí ó rò, ó ṣètò rẹ̀, ó fi ṣe gẹ́gẹ́ bí àwòrán ara rẹ̀. Ère yẹn bí ìgbà tó ní kí wọ́n sin òun gangan ni. Báyìí a wá sọ fún wa wípé àwọn èèyàn mẹ́ta, àwọn ọmọ Hébérù, Ṣádírákì, Méṣákì àti Abednego, wọn ò ní tẹríba, ìwọ ò ní tẹríba fún òrìṣà, òrìṣà Bábílónì, òrìṣà ọ̀nà ayé yìí, òrìṣà tí ìran tá a wà yìí, òrìṣà ọkùnrin, òrìṣà obìnrin, ò ní tẹríba fún òrìṣà wọn lórúkọ Jésù. A sì rí àwọn kan, àwọn àmì, àwọn akọ̀ròyìn, àwọn wọ́n wá bá Nebukadnessari, wọ́n wá ní Nebukadnessari ọba, ṣé kì í wá ló wá ti pàṣẹ wípé lọ́gán tí ẹnikẹ́ni bá gbọ́ ohùn ìpè, dùrù, wúrà, kàté àti onírúurú ohun èlò orin Bábílónì, orin, kí wọ́n wá kán tẹríba? Ó ní bẹ́ẹ̀ ni, tí mo sọ gan nìyẹn. Èmi Nebukadnessari tó ní àṣẹ ìkẹyìn tí mo sọ nìyẹn. Ó wá ní àwọn èèyàn mẹ́ta kan mọ̀ wá, ọkùnrin mẹ́ta, àwọn Júù, àwọn ẹrú yẹn, àwọn ìgbèkùn, wọ́n tẹríba fún òrìṣà rẹ̀ oníkìńlá. Sí ẹnikẹ́ni àwà níhìn yìí nínú ìjọba mi yìí tó jẹ́ pé yóò gbé ọlọ́run mìíràn ga jù mí lọ, ẹ mú wọn wá sí yìí yìí. Nítorí náà wọ́n wá mú Ṣádírákì, Méṣákì àti Abednego. Ó wá wípé ó wò wọ́n báyìí, ọkùnrin yẹn kò bu ọlá fún Ọlọ́run ọ̀run, bẹ́ẹ̀ ni kò sì bẹ̀rù ènìyàn. Ó wá fún wọn, sóòótọ́ ni Ṣádírákì, Méṣákì àti Abednego, sóòótọ́ ni pé ẹ ò ní tẹríba fún ère mi? Wọ́n ní ó wá ní mo fún yín ní àǹfààní ẹlẹ́ẹ̀kejì pé ìta yóò fẹ́ ṣe nìyẹn, ó tẹ̀lé òrìṣà ilẹ̀ náà, ò ní yí padà, ò ní rẹ̀ sílẹ̀ díẹ̀, ò ní ṣubú sílẹ̀ sínú tí ayé ń béèrè. Wọ́n bá láwọn fún ọ láǹfààní ẹ̀kejì, bó bá jẹ́ wípé o bá gbọ́ ohùn orin ayé, tó bá tẹríba, ó sì déédéé àádárí tàtẹ̀yìnwá jiyàn. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, ó wá wípé bóyá ó ní ìbéèrè tó pọ̀lọpọ̀. Ó wá ní ta ni Ọlọ́run náà tí ó gbà yín ní ọwọ́ mi? Ọpẹ́ ni fún Ọlọ́run.
Ní fún àwọn èèyàn tí wọ́n ní ìgbàgbọ́ nínú Ọlọ́run ọ̀run, tí wọ́n ní ìgbẹ́kẹ̀lé, tí wọ́n ní ìdánilójú nínú Ọlọ́run ọ̀run. Ó wí pé Nebukadnessari ọba, àwa kò ní èsì kankan láti fi fún ọ. Ìbéèrè tó ń béèrè yìí, tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wa, ẹni tí àwa ń sìn, Ọlọ́run ọ̀run, Ọlọ́run tó ga jùlọ, Ọlọ́run ẹlẹ́dàá ayé òun ọ̀run, ó dá iná, ó dá omi, ó sì wà ní ìṣàkóso gbogbo, òun yóò gbà wá ní ọwọ́ rẹ. Báyìí wọ́n wá wípé Nebukadnessari, ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, tó bá jẹ́ pé a nílò láti la iná yìí kọjá lọ sí ilé ògo, a ṣetán, a ò ní tẹríba fún ère òrìṣà rẹ. Olúwa ó wá ń pè ọ́ nísinsìnyí kí ìjọba òkùnkùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba ẹ̀gbin, ìjọba àrùn, ìjọba àìsàn, ìjọba ẹ̀mí òkùnkùn, ìjọba tí ejò láéláé nì, ìjọba ikú kò ní ní àṣẹ kankan lórí ayé rẹ mọ́. Èrèdí tó fi ń wá tó ń so papọ̀ pẹ̀lú Kristi nísinsìnyí, ó fẹ́ fi ayé rẹ fún Kristi láti di olùgbàlà rẹ, láti di olúwa ayé rẹ lónìí. Níbikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè kó o sì jáde wá sí abẹ́, kó o jáde wá kúrò lábẹ́, kó o jáde kúrò lábẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn. Tó o bá na ọwọ́ rẹ sókè, jọ̀wọ́ dìde dúró, dìde dúró, dìde, dìde, dìde fún Jésù gẹ́gẹ́ bí ọmọ ogun àgbélébùú. Dìde pé Jésù yìí mo gbà á, ó ní olùgbàlà mi, ó ní olúwa ayé mi, wípé ó ní agbára láti pa gbogbo agbára tó bá kù nínú ayé rẹ run. Ó sì gbà ọ́ là, ó yí ayé rẹ padà. Na ọwọ́ yẹn sókè kó dìde dúró, kó ní Olúwa, èmi nìyí, mo wá, mo wá kí ìmọ̀ bá wà ní abẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn, ìjọba àìsàn, ìjọba àrùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba èrí, ìjọba ẹ̀mí òkùnkùn tàbí ìjọba ikú. Nísinsìnyí mo wá ní ìsopọ̀ pẹ̀lú Kristi, mo gbà á gẹ́gẹ́ bí olùgbàlà mi, mo gbà á gẹ́gẹ́ bí olúwa ayé mi. Na ọwọ́ yẹn sókè kó sì dìde dúró, kó ní Olúwa, mo jáde kúrò nínú ìjọba àtayé, mo wá sínú ìjọba Kristi, ó ní olùgbàlà mi àti olúwa ayé mi láti ìsinyìí lọ. Dìde dúró síbẹ̀, n ó sì gbàdúrà fún yín. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè, nítorí ìsopọ̀ àti nítorí ìyípadà tí a ní nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì olúkúlùkù tí wọ́n ń dáhùn, ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn, kẹ́ ẹ sì sọ wọ́n di òmìnira, kẹ́ ẹ bà agbára ẹ̀ṣẹ̀ jẹ́ nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà yín, ìdáríjì, òmìnira, ìràpadà ní ìsinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ mú ìpín wọn, ẹ mú orúkọ wọn kúrò nínú ìjọba òkùnkùn, ìjọba ìdìbàjẹ́, kẹ́ ẹ mú wọn wá sínú ìjọba ọ̀mìọ̀fẹ́ ọmọ yín. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wá sí inú ọkàn kọ̀ọ̀kan tó ń dúró dìde dúró báyìí. Olúwa, ẹ ṣeun nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ rẹ sókè, o nílò iṣẹ́ ìyanu, ní kó o sì gbé ọwọ́ kejì lébi kíbi tí ìṣòro yẹn bá wà. Ọkàn rẹ, ọwọ́ rẹ ní ibi gbogbo lẹ́yìn àmì ìkẹyìn lónìí, kó wá wò ó. Lẹ́yìn ìgbà tó bá gbọ́ àmì ìkẹyìn, wá yẹ ara rẹ wò, wá rí pé iṣẹ́ ìyanu ó ti wà níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ nítorí ìfihàn náà tí ó ti sọnù, ṣùgbọ́n tí ẹ ti rí mú padà, tẹ́ ẹ ti fi hàn, tẹ́ ẹ ti fi àṣírí náà hàn. Àti rí àṣírí náà wípé àìsàn afagilé, Àrùn afagilé, ìkọlùkọgbẹ̀mí òkùnkùn afagilé, ikú àìtọ́jọ́ afagilé. Ẹ ti mú wa jáde kúrò nínú ọ̀gbun ìdìbàjẹ́ tí ìgbèkùn tí ìsìnrú. Ẹ ti wá gbé wa sókè láti jókòó nínú àwọn ọ̀run pẹ̀lú Kristi Jésù, Kristi tó ní gbogbo agbára. Nítorí náà mo gbàdúrà, agbára Kristi yóò farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Gbogbo agbára, agbára ẹ̀mí òkùnkùn, agbára àìmí àmọ́ kó di bíbàjẹ́ nínú ayé yín. Àrùn afagilé nínú ayé rẹ ní orúkọ Jésù. Ìmúláradá fún gbogbo ènìyàn, ìdáǹdè fún gbogbo ènìyàn, ìjẹgàba fún gbogbo ènìyàn. Olúwa, mo gbàdúrà, àìsàn káìsàn láti àtàrí rẹ títí dé àtẹlẹsẹ̀ rẹ, ẹ mú gbogbo rẹ̀ kúrò lónìí nísinsìnyí ní orúkọ Jésù. Ìsìnwín, àrùn ọpọlọ, afagilé ọ. Ohun tó wú, gẹ̀gẹ́ ọrùn, ìjú, ìpàkè, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, ike lẹ́yìn, kó di mímú kúrò báyìí ní orúkọ Jésù. Ìfọ̀jú, ojú tí ò ríran dáadáa, Olúwa fọwọ́ kan ojú rẹ, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ìdìtí, odi adití, amúọláradá lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó gbẹ nísinsìnyí ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, gba ìmúláradá kúrò nínú ẹ̀ báyìí lórúkọ Jésù. Gbogbo ìdálóró yẹn lóru, gbogbo ẹ̀mí òkùnkùn tó ń rìn ẹ̀ mọ́lẹ̀, tó ń dẹ̀mí ẹ̀ lógbòdò, tó ń dáyẹ̀ ẹ̀ lóró, tó ń pọ́n lójú, mo pàṣẹ fún ìwọ ẹ̀mí àìmọ́, ìwọ ẹ̀mí òkùnkùn, ẹ̀dá yẹn tó ń ṣiṣẹ́ ní kọ̀rọ̀ yẹn, jáde lórúkọ Jésù. Mo sì gbàdúrà wípé gbogbo àwọn tí wọ́n ti tẹ nǹkan kan mọ́lẹ̀, bóyá ti lẹ ògùn, wọ́n ti tẹ ògùn mọ́lẹ̀, tẹ májèlé mọ́lẹ̀, ohunkóhun tó wù kó jẹ́, láti ìsinsìnyí lọ, mo gbogbo ìdálóró yẹn, gbogbo oró yẹn kó kúrò lára rẹ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún àwọn tí wọ́n ní ìṣòro pẹ̀lú kíndìnrín wọn, tí wọ́n tàbí ìṣòro pẹ̀lú ẹ̀dọ̀ wọn, tàbí ìṣòro nípa mímí. Olúwa, mo gbàdúrà pé ká ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Irú àìsàn káìsàn tó wù kó jẹ́, ìdìbàjẹ́, wàhálà tó wù kó jẹ́, ẹ mú kúrò nínú ayé wọn. Olúwa Kristi, òkúta igun ilé ti ìgbàlà wa, ti ìwòsàn wa, ti ìdáǹdè wa, ti ìjẹgàba wa, kó kọlu gbogbo agbára òkùnkùn nínú ayé rẹ nísinsìnyí ní orúkọ Jésù. Ó dòmìnira, a mú ọ lára dá, a dá ọ nídè. Ìfarahàn rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìṣe rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìfisójúṣe rẹ̀, ìfarahàn agbára Ọlọ́run nínú ayé rẹ báyìí ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀ fún ọ, ó ti gba ìmúláradá, ó ti gba ìdáǹdè. Olúwa, ẹ ṣeun nítorí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ rẹ̀ tó ti jáde wá. Ìpèníjà òní wípé ká máa gbé nínú ọ̀rọ̀ rẹ̀, ká má ṣe fi àyè gba òrìṣàkórìṣà kankan nínú ọkàn wa. Bí a ti ń gbé nínú ọ̀rọ̀ rẹ̀, tí à ń pa ọ̀rọ̀ rẹ̀ mọ́, ọ̀rọ̀ Ọlọ́run tó láti pa wá mọ́, kí ohunkóhun mìíràn má ṣe ní àyè nínú ọkàn àyà wa. Nítorí ìdí èyí, mò ń rọ ìwọ ọ̀rẹ́ mi láti gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run. Kí Olúwa Ọlọ́run kí ó bùkún fún yín o.